Ah, ó tó jọ́ mẹ́ta kan, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Mo ṣe fídíò kan ní, yes, play, a ní problem lórí page wa. The last video tá a ṣe nípa Deborah yẹn, àwọn Facebook ti block yẹ. Then a ní problem lórí page wa for now. So last video tá a ṣe nípa ti Deborah yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ àti ó ti wà YouTube. Ẹni tó fẹ́ wo fídíò yẹn, kó lọ wo YouTube. Àti orí ní page wa, ti lọ direct ẹ̀ sí YouTube ní page wa. Ẹ ṣe fídíò Deborah tá a ṣe yẹn, comment pọ̀. Gbogbo àwọn tó ṣe jọra pọ̀ mọ́ wa for the first time, bí ẹ̀jẹ̀ mi ìrírí ayé kí àwọn yẹn, Adéyẹyè Ayédáyé Fẹ́mi ẹni dàmú, gbogbo àwọn sẹ́yìn pa ọkùnrin ta lọ for the first time, ohun tí wọ́n rò ní pé bóyá mo support bọ́n ṣe pa Deborah. Ìjà tèmi ti ń jàbọ̀ tipẹ́tipẹ́ tí mo ní ìyẹn Yorùbá ká mọ́ dàbí àwọn ọ̀nà wèrè, àwọn ọ̀nà Fúlàní, ìran Haúsá. Ìjà tèmi ti ń jàbọ̀ tipẹ́ pípẹ́ mi ìfẹ́ kíkí ní ìṣẹ̀lẹ̀. Ẹ̀yin tẹ́ ìdá ọkọ̀ Ọlọ́run tipẹ́tipẹ́, ẹ̀yin tẹ́lẹ̀ lè mọ̀. Ẹ lọ fídíò tá a ṣe nígbà táwọn mùsùlùmí tán bẹ̀ wàhálà ní Kwara State, tán gbẹ̀mí ara wọn lórí ọ̀rọ̀ jáàbù. Tí báwọn tó mú fídíò wa ti wá jáde ni pé àṣírí máa ṣe báyìí, táwọn Fúlàní bá ń para wọn, tó ń fi ẹ̀sìn para wọn, ṣé káwọn náà mọ̀ para wa? Ṣùgbọ́n àwọn tí ó sọ olùfẹ́ Ta lọ́lọ́run, wọ́n rò pé ẹ ó fẹ́ bọ́ àlà, ó fẹ́ bá nàbí, ó fẹ́ bọ́ àlà, ó fẹ́ gba góòdù. Kí ló kẹ́mi pẹ̀lú gbogbo àwọn yẹn? Kí n tèmi pẹ̀lú bíbú wọn? Kí wọ́n fi bíbú wọn ṣe? Ní tí mo sọ tí ò yá àwọn yẹn ni nínú Quran ẹ̀yìn ata alákùnrin tàn ká yìí, àwọn verse wà ń bẹ tó le, tó le, tó le, tó le. Verse pànìyàn, àwọn afáfẹ́ afẹ́ protect Quran pé verse pànìyàn sí ń bẹ. Quran ní kí wọ́n pààyàn, Quran sọ pé kí náà nìkan kìnìkan. Verse tó jẹ́ verse pànìyàn pọ̀ nù Quran tí mo list wa tá a máa kà pé verse pànìyàn pọ̀ nù Quran. Ṣùgbọ́n torí pé àwọn wa jẹ́ ọmọlúwàbí, akégbàgbọ́dọ̀ ọmọlúwàbí ni, gbogbo ọ̀rọ̀ tó sọ ó pọ̀ wà nù Quran, òótọ́ ni, ọmọlúwàbí ni. Àwọn wà lọ bẹ̀, àwa lọ pick èyí tó bá ìwà tiwa mu. So ètò ìjọba pé àfa sábòsí rè, àwọn àfọ òkè sọ pé verse, wọn ò kí sọ pé verse tó lé wà nù Quran. Kò sí ètò mọ́ ever mẹ́nuba verse tó le, tó le, tó jẹ́ pànìyàn tó wà nù Quran yẹn. Àwọn àfọ òkè mẹ́nuba àfàwọn verse tó dùn, tó dùn, tó dùn ní wọ́n máa mẹ́nuba verse, torí àwọn àfa gbogbo wọn àti máa gbogbo wọn ti gbàgbọ́ pé Quran ìwé tó pé ni, wípé sáyẹ́nsì tó pé ni, wípé kò sí ntí kò sí technology tó lè bá Quran, pé Quran is the best, only the best technology, pé science tó pé ni, ipò ti pé pé complete. Kí wá ṣe pé ó pé ó tún lé làwọn sọ fún yín. Verse kan wà ní Quran, máa bó ṣe mo sì mọ kábàsì yẹn. Verse alákọ̀ọ́kọ́, ó sọ̀rọ̀ dáadáa tó yẹ pé ẹ bá gbẹ̀mí yẹn là, tó gbẹ̀mí yẹn là, báyìí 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 dájọ́ ẹ̀. Verse tó tẹ̀lé instantly, ó tún sáré gbélé wá instantly pé ẹ bá pààyàn, ẹ wọ́n pa ẹ jagun. Ẹ yọ bá mi ka verse Quran kan tó sọ̀rọ̀ nípa jagun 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 yẹn. Ẹ bá mi, mo fẹ́ ka Quran verse. Ẹ máa share video program yẹn tẹ̀yẹ wọlé, ẹ̀yin tẹ̀yẹ wọlé, máa share program yẹn, máa like ẹ máa share program yẹn. Program àárọ̀ yìí máa sọ̀rọ̀ dára díẹ̀, torí àwọn tó yẹ parapọ̀ for the first time, wọ́n rò bóyá ta Ọlọ́run pé bóyá mò ń support mọ́ ipa Deborah àbúrò gbogbo ẹ̀yin tẹ́ pa abẹ́fẹ́ dààmú, ẹ tiẹ̀ ti dààmú, ẹ ní dààmú kẹ. Èmi ò fẹ́, èmi ò ìmọ̀ràn Haúsá rí, ìmọ̀ràn Fúlàní ni kó sàmọ́ káwọn orí ibú yóò mọ̀ wọlé Yorùbá. Tipẹ́tipẹ́ mo ti ń jà lórí ọ̀rọ̀ àwọn Ìlọrin yẹn tí mo sọ pé Ìlọrin, ipa àwọn ló ń gbàbọ̀dé Yorùbá, ipa àwọn ló ń gbàbọ̀dé Yorùbá. Ọmọlúwàbí làwọn akégbà gold, torí àwọn mi fi ọmọlúwàbí wọn jọ́jẹ̀, wọ́n wà lọ́nu Kùránì, wọ́n wà lọ wá fast tó sùtù ọ̀rọ̀ ọmọlúwàbí wọn. Yes, wọ́n sáré mú, wọ́n sáré kà ẹ. Bẹ́ẹ̀ ni ọmọlúwàbí ti yín lẹ́fí interpret ẹ̀. Àwọn verse kan náà wà ń bẹ̀ táyẹ pé ó tàbùkù Islam. Ní tí mo sọ gan ni, àwọn verse kan náà wà ń bẹ̀ tó tàbùkù Islam, táyẹ pé wò tá a pè lọ́rọ̀ ìwé Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, kò yẹ ká bá wọn kan báyìí ń bẹ̀. Tó torí pé àwọn àjọmọlúwàbí àwa lọ bẹ̀, àlọ́ àwọn verse tó dùn, tó dùn, tó dùn yẹn tí ó tàbùkù Islam yẹn, àwọn wà tẹ̀lé, torí pé ìwà inú tiwa tá a lọ gbé approach Quran. Àwọn wèrè tí ń pààyàn náà, àwọn náà wà tẹ̀lé pẹ̀lú wàdùn tiwọn náà, wọ́n lọ approach Quran. Ẹ bá mi ka Quran 9 verse 29. Ẹ jẹ́ tí a ti rí, ẹ bá mi ka gbogbo verse tó dùn. Èmi ò kà fún yín, ẹ rí i pé so, but kò sẹ́ àfàtẹnu ẹ gbà. Mo ì fẹ́ sọ pé ẹ Quran, àwọn verse kan wà bẹ́ẹ̀ tó tàbùkù ẹ tí ò àfa ò ní lè sọ.
Nítorí mi sọ pé tí mo sọ pé ọ̀rọ̀ Akéwùgbà Gold fi wọlé ni pé ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé verse tó le tó le náà wà ń bẹ̀ náà.
Wọ́n nígbà tán jagun náà wọ́n sọ̀kalẹ̀.
Ẹ so
Ìgbà tó sì fẹ́ ta fún àwọn olè yòókù.
So mo máa question àwọn afa, mo question Akéwùgbà Gold náà pé kúrẹ́ táwọn verse wà ń bẹ̀. Wọ́n ní àwọn verse yẹn, ìgbà tán jagun náà sọ̀kalẹ̀. Yes, ẹ pé ìgbà tán jagun náà sọ̀kalẹ̀. Nígbà tí a fẹ́ takùrọ̀ àyẹn wá bí wáyé tẹ̀ fi lè gba àwọn verse yẹn kó ń bẹ̀, tẹ̀ mọ̀ pé àwọ̀ wá jagun, tẹ̀ mọ̀ pé ẹ fẹ́ káwọ́ jagun mọ́, tẹ́ pé àwọn verse jagunjagun yẹn tó wá wà ń bẹ̀, tẹ̀sán pé àwọn Haúsá ò lọ́pọlọ, bóyá tiẹ̀ bóyá àwọn Haúsá ò lọ́pọlọ gbó wáyé tá pé pàtàkì fún gbogbo àgbáyé, ẹ lè yọ àwọn bíi jagun jagun, ogun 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 yìí kò ń bẹ̀, tẹ́ ta ti togun togun, tẹ́ wá kó gbẹ̀, tẹ́ kó gbẹ̀ mọ́ra wọn, tẹ́ wá wọ́ gbẹ̀ pọ̀ sínú Kùránì. Táyé pé táwọn mẹ́lẹ̀ bá ka verse kan tó ṣáìdì wọn, tẹ́ bá àwọn Aláwùsá yẹn náà tí àwọn àfa kan jáde, tẹ́ ka àwọn verse kan jáde nínú Kùránì. But Muslim Yorùbá tó jẹ́ ọmọlúwàbí yóò mọ defend yẹn ni pé kò sí verse tó lé nínú Kùránì, ipe Kùránì, ipe àwa làwọn bá ṣe kà, wọn làwa làmọ́ ká, ipe ẹni tó wá fẹ́ ka Kùránì yóò ọ̀gá tí táyà pé àmọ́ tárábìkì ká tá tí tárábìkì yé wa dáadáa. Ṣé ti Yorùbá, wọn ò tú Kùránì Yorùbá o, apẹ̀yìn lẹ́fẹ̀ẹ́ mọ̀, wọn ò tú o, wọ́n ṣàlàyé ẹ̀. Ẹ máa ka Kùránì Yorùbá dáadáa, yóò ra àwọn ibìkan tí wọ́n tún bracket ẹ̀ ní Kùránì Yorùbá láti ṣàlàyé ẹ̀ dáadáa. Wọ́n ṣàlàyé Kùránì Yorùbá ni wọn ò tú. Tẹ́ bá tú àwọn ọ̀rọ̀ kan tó wà tẹ́ pé tún lè táyé pé wọn ò lè mọ bóyá tú bọ̀, wọ́n wà ṣàlàyé ẹ̀. So ẹni tó àwọn tó pa Deborah, ẹni kò support wọn tipẹ́tipẹ́, wọn ò tiẹ̀ tí pa Deborah. Tèmi ti sọ pé ìtẹ́ ń gbẹ́sìn bọ̀, ẹni tẹ́ fẹ́ fẹ̀sìn dálẹ̀ yìí, nǹkan tápá wo ò ní ká ni. Ẹ jẹ́ àfihàn sùúrù sẹ́sìn yìí. Wọn ò tí pa Deborah tí mo ti ń pariwo, but fídíò yẹn mú ní follower wa bí a torí táìtì fídíò yẹn àti picture tí mo lò bẹ́ẹ̀, ó mú ní follower wa. Àwọn yẹn wọ́n kàn lọ gbọ́ fídíò níbẹ̀rẹ̀, wọ́n kàn judge lọ ni, wọ́n kàn judge mi lọ ni pé máa yí àti máa yí àtàfà tó mú wa, wọ́n sàn sí pé, but àwọn tó yẹ follower ti mọ̀ pé níta ẹni yìí ti ń takò kìíní tipẹ́ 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 tipẹ́, bí ẹni pé mo ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ẹ bá rẹ Quran 9 verse 29, ṣe bá mi kà.
Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn.
Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn. Kí ni sọ? Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́, ìyẹn àwọn Christian tí wọ́n gbàgbọ́ nínú Allah, wọn ò gbàgbọ́ nínú ọjọ́ ìkẹyìn, ẹ gbógun ti wọn. Àwọn ẹlẹ́bọ tí wọ́n gbàgbọ́ nínú Allah, wọn ò gbàgbọ́ nínú ọjọ́ ìkẹyìn, ẹ gbógun ti wọn. Ẹ kà lọ.
Àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allah àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀.
Wọ́n ní ogun tá Allah àti Muhammad bá ṣe léwọ̀ pátá, àwọn tí ò ṣe léwọ̀, ẹ gbógun ti àwọn yẹn náà. Àti tí wọ́n sọ mẹ́yìn yẹn pé gbogbo tí Muhammad sọ pé kẹ́ ẹ má ṣe, ẹni tó bá ti ṣe ní tí Muhammad sọ pé kó má ṣe, kí wọ́n gbógun ti wọn. Ẹni tó pè ní gbógun ni wọ́n tì wọ́n ni wọ́n pè é pé ẹni tí wàá ṣe ń tẹ́ Allah ṣe léwọ̀, tí wàá sọ pé òun ò ní ṣe léwọ̀. Ẹ wo environment bíi Nàìjíríà yìí, kó wá sọ pé gbogbo tí commandment sí Muhammad sọ nínú Kúránì pé ẹni tí ò bá ti ṣe, máa gbógun tì. Sọ̀rọ̀ yẹn ṣe gbọ́. Nàìjíríà dé, ó dé contain Muslim, Christian, oníbílẹ̀. Láti pé reason tí Muslim fẹ́ jẹ́ kó jẹ́ pé environment táwọn bá ti wà, kó jẹ́ pé tiwọn ká afẹ́ jẹ́ pé kó jẹ́ pé tiwa ní ìmọ̀ ṣe ayé máa impose policy wa lẹ́bọ̀dì lórí. Quran ló ń sọ yìí o. Ó ní ẹ gbógun ti àwọn tí ò bá ti ṣe ìfẹ́ Allah àti tòjíṣẹ́ rẹ̀, ẹ gbógun tì wọ́n. Kí ni jẹ́ kí wọ́n gbógun tì yàn? Títílayọ̀ Akẹ́sọ́lá ẹni dààmú, Peter Olúgbádé Adélẹ́yẹ ẹni dààmú, SK Ṣeun Adésínà, gbogbo yín mò ń rí. Kí ló ń jẹ́ kí wọ́n gbógun tì yàn? Pé àwọn tí ò bá ṣe tí Muhammad fẹ́ àti tí Ọlọ́run sọ, ẹ gbógun tì wọ́n. Ọ̀yá, ẹ bá mi ka Quran 5 yẹn, chapter 32 àti chapter 33 náà, chapter 5, suratu Maida yẹn, ẹ̀ka 32, ẹ̀ tí wọ́n ka 33, ẹ̀ kọ́ ka 32 náà kí n tú. Suratu Maida yẹn ni ẹ máa ka 32, ẹ̀ tún máa ka, ẹ kọ́ ka 32 ẹ̀ kí n tú. So káwọn ọmọ mọ àwọn táyé kó takọ ọmọlúwàbí tiwa nínú Kùránì o, àwọn tó takọ ọmọlúwàbí tiwa, bọ́tọ̀ pé àti ọmọlúwàbí á lọ mú àwọn èyí tó dùn bẹ́ẹ̀. But àwọn àbòkí yìí tó sọ fáwọn náà ni pé gbogbo ẹni tó wà ní Kùránì ló complete, àwọn afẹ́ ṣe gbogbo ẹ̀. Ibi tí wàhálà ti ń wà lélẹ́yìí, ọmọlúwàbí tiwa la fi approach ẹ̀. So kò wá sáfà tẹnu ẹgbà láti sọ pé ẹ Kùránì o, ẹ àwọn kan wà bẹ́ẹ̀ tí ò bá láìka ẹ̀, kò sáfà tẹnu ẹgbà. Ní tí mo fẹ́ sọ nìyẹn, tí mo sọ pé ẹ sòótọ́ fáwọn èèyàn, káwọn èèyàn mọ̀ pé èyí tó jẹ́ right one wà ń bẹ̀, èyí tí ó tún kó gbẹ́sẹ̀sẹ̀ náà tún wà ń bẹ̀. Torí pé àwọn àjọmọlúwàbí, èyí tó jẹ́ dáadáa bẹ̀ làwọ́ lọ approach. Kò wá sáfà tẹnu ẹgbà láti sọ pé àwọn kan wà nù Kùránì tó takò làákàyè. Kò wá sáfà tẹnu ẹgbà torí pé wọ́n sọ fún wa pé òní technology tó pé jù, òní ìwé tó pé jù, òní ìwé tó mọ́ jù. Wọ́n sì fún deceive àwọn Christian kan dọ̀la pé ìwọ olùgbé tó pé jù, òní ìwé tó mọ́ jù. Nígbà torí èmi náà nínú Leviticus, ó wà bẹ́ẹ̀ náà pé ẹni tó bá bú òjíṣẹ́, Ipe kún wọn takò, something like that. Mo á bèrè pé, ah, mo á question pastor kan pé, ah, ó wà ní Leviticus náà. Àwọn pastor wọ́n ní tí kọ́sí pé làwọn tí mo sọ wọn ta lọ́lọ́run pé májẹ̀mú ìgbà ayé ìgbà yẹn àti májẹ̀mú ní New Testament ó ti yàtọ̀. New Testament làwọn tẹ̀lé sí i, New Testament làwọn fi ń dájọ́ sí i. Ah, Old Testament mọ́. Ìgbà tí ìwà lówó lo nǹkan kan dájọ́ mọ́, ṣé kí ìwà máa bá lọ dájọ́ ni? Níta àfẹ́ káwọn náà ṣe ni pé àwọn kan wà táyé pé ẹ mọ̀jà fi dájọ́. Àwọn ayé ààrẹ Saudi ni wọ́n fi ń dájọ́ wọn. Àìsẹ́yà kan náà, environment ọ̀dọ́ tiwọn, environment wọn, gbogbo wọn ti di Muslim ní ìsìn báyìí. Environment wa, Christian wà bẹ́ẹ̀, Muslim wà bẹ́ẹ̀. Ṣé ká mọ̀ pé Christian àtàwọn oníṣẹ̀ṣe ká mọ̀ pé láláì gbàgbọ́ ni, torí ká fẹ́ defend Allah tiwa, ká mọ̀ pa wọ́n? Àgbọ̀yé táwa ní, táwa Awúsọ̀ wò ní lélẹ́yìí, kì í ṣe pé àgbọ̀yé náà ọmọlúwàbí ni, ọmọlúwàbí là wá ní kẹ́ ẹ tó kẹ́sìndé sáà ń para wa ńlẹ̀ Yorùbá ni. Tí a ti rí ọyá ìbámi ka Quran 5:32 yẹn.
Ẹni tí ó bá pa ẹ̀mí ènìyàn kan,
Ẹni tí wàá pa ẹ̀mí ènìyàn kan,
ó dàbí ẹni tó gba ẹ̀mí gbogbo ayé ni.
Quran ló sọ̀rọ̀, Quran chapter 5 verse 32. Ó ní ẹni tí wàá gbẹ̀mí ẹnìkan, ó dàbí ẹni tó gbẹ̀mí gbogbo ayé ni. Ẹ̀ka lọ.
Ẹni tó bá sì gba ẹ̀mí èèyàn kan là, ó dàbí ẹni tó gba gbogbo ayé là ni.
Ẹni tó wá sì gbẹ̀mí ènìyàn kan là, Wọ́n ní ẹni tó wá gbẹ̀mí ẹnìkan là, ó dàbí ẹni tó gbẹ̀mí gbogbo ayé là ni. Quran ló sọ̀rọ̀ yìí o. Ó ní ẹni tó wá pa ẹnìkan, Quran 5, Suratu Maida, Quran 5 chapter 32. Ẹni tó wá pa ẹnìkan, ó dàbí ẹni tó pa gbogbo ayé. Ẹni tó wá gbẹ̀mí ẹnìkan là, ó dàbí ẹni tó gbàgbé gbogbo ẹ̀mí èèyàn là ní. Ẹ lọ wò Quran 5 chapter 32. Ẹ tún ká kàtà ìtì rẹ̀ ní tí mi sọ pé
Àwọn bí dáadáa táwa mú lò.
Àwọn bí dáadáa táwọn ọmọ Yorùbá múlò lélẹ̀ yìí o, àwọn bí dáadáa táwa múlò ní. So 33 fúrásì yẹn tó bá mi kà, ẹ tún yóò náà bó ṣe le tó gbóná bí àpárá. Ẹ bá ń ka 33 rẹ̀.
Ẹ̀san àwọn tó ń gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀.
Ṣé ẹ gbọ́? Wọ́n lẹ́sìn àwọn tó ń gbógun ti Allah tó ṣiṣẹ́ rẹ̀ pé ẹni tí bá ti gba Muhammed gbọ́, tí ó gbà Aláwù gbọ́, ṣe gbọ́ ẹ̀ nígbà méjì gbọ́, ẹ máa gbọ́.
Tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébùú tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìṣípayọ.
Kẹ́ ẹ gé ọwọ́ wọn. Ní pàṣípàyọ Kẹ́ P6 yẹ.
Ìpàṣípàyọ. Tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú.
Tàbí kẹ́ lé wọn kúrò ní òru, àwọn tó ń gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀. Ṣé ẹ gbọ́ bí verse 32 bóyá sọ̀rọ̀ tó dùn nígbà má gbà mí gbogbo ẹnìkan là, ó ṣe gbogbo ayé ni. Ẹni bá pààyàn kó ṣe gbogbo ayé. Ẹ̀wọ̀n tí 33 tó sọ nínú that same Quran ní tá à ń sọ nìyí. Ẹ rí i pé mi ò wá jìnnà ìṣẹ́ mọ́ stress ara mi. Ní tá à ń sọ ni pé èyí tó bá ti bá la àwọn 32 yẹ bọ́mọlẹ́wà bíi ti mu, 33 ó bọ́ ọmọlẹ́wà bí àwọn Haúsá mu àtàwọn Fúlàní àtàwọn Ìran, àtàwọn Iraq. So ṣé ẹ ti ní tí mò ń kílẹ̀ báyẹn tó àwọn èèyàn kò bí ẹ mọ̀ sọ́bọ̀ tí kò padà bóra ìtẹ̀yìn ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ nínú àwọn. Ok, ẹ yá lè ṣípò story kan nípa Rasulullah gangan dára fún rẹ̀. Ntí ẹrù Islam fi bẹ̀ mí lélẹ́yìí o, tẹ́rù Islam fi bà mí sọ pé Quran has to be questioned. Quran ní tẹ̀yìn gbúdọ̀ mọ question ni. Gbogbo òun tá a gbé fún ọ, ìbàjẹ́ research Wọlé Ṣóyínká ni o, ìbàjẹ́ research ẹnìkankan ni o, even ọ̀rọ̀ ta lọ́lọ́run gan, bó ẹ bá jẹ́ pé kọ́ fásitì lọ́lọ́ ní gbogbo anything written, ẹ gbúdọ̀ question. It has to be questioned. Kò sí perfect nǹkan kan láyé yìí. Ẹ jẹ́ máa share program yẹn, máa like, ẹ máa share, ẹ máa like, ẹ máa share, ẹ máa like, ẹ máa share, ẹ máa like, ẹ máa share. So anything kò bá jẹ́ pé professor ayé ló kọ́, gbogbo ẹ̀ ló ẹ gbọ́dọ̀ question. Ó lè gbé ìwé kan wá pa pé ká mọ̀ question ẹ̀. Tó bá jẹ́ pé ò ní question ìwé kankan, ò ní ronú kọjá tí ìwé rẹ̀ máa sọ fún ẹ. Adẹ̀ lọ́lọ́wọ́ kọ̀wé kankan, ọlọ́wọ́ sọ yẹ kalẹ̀. Alọ́lọ́wọ́ kọ̀wé kankan, ọlọ́wọ́ sọ yẹ kalẹ̀. So báwo á sọ pé ìwé eléyìí ni ó perfect nígbà tí Kúránì tó sọ pé ẹ yóò ṣe mọ́ nípa Kúránì ní táìpù ọ̀rọ̀ yìí kẹsọ́dọ̀ Ọlọ́run tiwa, ẹ bá rí ìtakùrà nínú ara rẹ̀. Verse kan tó sọ pé ẹgbẹ̀mí yẹn láyé, verse kan tó sọ pé ẹpẹ pààyàn yìí. Wọ́n wá mú, wọ́n wá kó Kúránì jọ, àwọn tó tò mọ́ra wọn, tán tó ìgbẹ́, tán tó mọ́ nǹkan gidi, tán tó nǹkan burúkú, tán tó nǹkan tó tutù, tán tó mọ́ tó le. Wọ́n wá tó lọ mú verse kan wá níta pé wọ́n lẹ́yọ̀ kan, wọ́n lẹ́yọ̀ kan, wọ́n wá tó lọ mú verse kan wá tó wá back gbogbo ẹ̀ up wípé ẹ táyé pé Kúránì wà látọ̀dọ̀ lọ ni ìtakùrà ni ò bá sínú rẹ̀. Ikú wà láwọn eléyìí ìsọpọ́tì ara ẹni. Ní tó jẹ́ ní tí àwa àti Fúlàní fi takura ara nìyẹn, àìkí ṣe nǹkan kan náà. Èyí tó bọ́pọlọ mu tá a rí pé ó dùn, tó dùn, tó bá ọmọdé àbí tiwa mu lálọ́ bẹ̀lẹ̀ ọkà, àwọn náà lọ́ka yẹn tó pọ̀ bí wàá méjì tí wọ́n mú. Ṣé bẹ́ẹ̀ dáwọ́ Haúsá scholars tó ń jáde tó ń pẹ́ ipò wà nù Kùránì níbẹ̀, ó ṣe kíní kan kan, ẹ lọ wá program tiwọn náà. Program àfa Yorùbá nìkan lẹ̀ ń wò ní, ẹ lọ program tiwọn náà. Kò sí ìwé tó ní question. So tẹ́ bá lọ wo ó tẹ́lẹ̀ fún Ọlọ́run fún amọ́bẹ̀mí lélẹ̀ tí a lọ wọ́n ṣe mú Islam wa kó di pé ogun bẹ̀rẹ̀, kó di pé ogun bẹ̀rẹ̀ tí a wọ́n ṣe mú Islam wa. Nígbà tí Rasulullah sallallahu alaihi wasallam, ànábì, mo sọ̀rọ̀ nípa sallallahu alaihi wasallam yẹn náà, mo sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní last video yẹn táwọn yẹn comment ara àwọn tí mo sọ̀rọ̀ lórí ẹ̀. So nígbà tí ànábì tó dé, tó wà nílùú Mẹ́kà, mo ò gbà fún Ó ti ń bá àwọn kan sọ̀rọ̀, tó ti ń dá àwọn followers díẹ̀ díẹ̀. Wọn ò gbà fáànà bíi nílùú bàbẹ́. Ó wá lọ sílùú yẹ, ìyẹn Mẹ̀dínà. Òun àtàwọn bíi méjì bíi mẹ́ta, wọn kóra wọn lọ sílùú yẹ Mẹ̀dínà. Nígbà tó dé Mẹ̀dínà, wọ́n bá àwọn yẹn sọ̀rọ̀ tútù, wọ́n kàǹfàsì wọn, wọ́n ròyìn Ọlọ́run fún wọn, wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run fún wọn, wọ́n ròyìn Ọlọ́run fún wọn, wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run fún wọn, wọ́n ròyìn Ọlọ́run fún wọn, wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run fún wọn. Wọ́n dẹ̀ ní followers, wọ́n dẹ̀ ní followers. Ẹ ò Islam ẹ bóyá dùn gbà yẹn, kì í Islam tó dùn gbà yẹn láṣẹ sí o. Ẹ mọ̀ gbọ́ akérò Islam yẹn láṣẹ sí ni. Ẹ wò bí Islam bá yẹ dètò. Wọ́n bá wọn sọ̀rọ̀ tútù, wọ́n ní followers, wọ́n ní followers, wọ́n ní followers. Kí náà padà fi parẹ́? Wọ́n lànà bí ja defensive war. Wọ́n ní wọ́n níbo ló ṣẹlẹ̀? Àwọn afáàrọ̀ pé nígbà tán ní followers tán ní pọ́n ti ń gain Mẹ̀dínà yẹn, wọ́n ní wọ́n á kógun wá já wọn. Ìgbà tí wọ́n á kógun wá já wọn, wọ́n ní ànábì wá jẹ́ defensive war, ànábì wá defend rẹ̀. Wọ́n ní bá ànábì ṣe jagun nìyẹn o, ó defend rẹ̀. So wọ́n tún wá kọ gbogbo kínní náà sínú Kúránì pé ànábì jagun. Mo á sọ pé ok, mo á sọ pé so wọ́n dẹ̀ máa ń bá Kúránì pé gbogbo tí Kúránì bá ti wá tó wá ti sọ ìpọ́rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ni. Mo lélẹ̀ yé sọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run kó jagun yẹn sọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Mo ní àṣebí defensive war ni. Mo ní kò sí ẹni tí wọ́n wà kógun bá tí ó mọ dó di message Ọlọ́run kó tó jà. Nígbà wọn ti ń pa àwọn ọmọ rẹ, tó wáyé kó fẹ́ lọ́mọ dó sí message Ọlọ́run, ó lè dó sí message Ọlọ́run kó tó jà lùjà yẹn. Wọ́n ti ń pa àwọn ọmọ rẹ, wọ́n wá kógun bẹ́ẹ̀ wá. But torí wípé ẹ kì í fẹ́ sọ àṣìṣe ẹni yìí, ẹ ti rò pé gbóhùn tó a ṣe perfect, lẹ́fi sọ pé lẹ́fi kọ́ sínú Kúránì pé Ọlọ́run kọ́ máa ń díẹ̀ láti jagun. Ẹni mo sọ yé yín tó yẹ pé ẹ ti gbà fún tán, lẹ́fi sọ pé Ọlọ́run command láti jagun. Ọlọ́run command láti jogun yẹn, ó defend ni pé ah, ẹ méjì kún pa wá ó nídìí. Wọ́n fẹ́ wá pa àwọ̀ àtàwọn ìran, wọ́n fẹ́ pẹ́ àti ìran mẹ̀lẹ́mọ́ nílé. Ẹ wá sọ pé kọ́kọ́ mọ gbọ́ message Ọlọ́run, kò ní gbọ́ message Ọlọ́run, yóò ja ogun yẹn. So àwọn sọ pé bóyá jogun yẹn, mo fẹ́ sọ pé ẹ wá lọ lọ́mọ lọ́rùn pé Ọlọ́run ní kó jagun. So lẹ́yìn ìgbà náà tó wá jà àwọn ogun, jà àwọn jà àwọn jà ogun tó pọ̀ táyé pé ṣe bí ọdún nígbà tó lọ́run dẹ́nìkan tó dẹ́nìkejì tó wá ní kí wọ eléyìí kó lọ pé eléyìí torí kó gbà fún mi. Ṣé àwọn tó ní kó lọ pa yẹn, ṣé ìsọlọ́run ló dá wọn ni? Ṣé ìsọlọ́run ló dá wọn tó ní kó lọ pa yẹn? Tọ́nà wa ní ya lọ pé eléyìí torí kó gbà fún mi. Irú Ọlọ́run lè múrù ìtàjọba wa.
Elédùmarè táwa máa kò kí n violence yẹn jọ.
Ọlọ́run Olódùmarè tá wa kò rí violence yanjú, kò rí violence yanjú ọ̀rọ̀. Nígbà tí even Abraham tó jẹ́ bàbá wọn, tó jẹ́ bàbá gbàgbọ́, tó jẹ́ bàbá wọn, nígbà tó lọ tó promise Ọlọ́run kó fẹ́ fẹ́ ọmọ rúbọ, tí Ọlọ́run wá ní kó lọ mú, tá ní kó lọ mú ọmọ wá, Ọlọ́run mọ̀ pé kóun ó pọmọ yẹn kéé ṣe kò sí nǹkan tó ń fẹ́ gbà bẹ́ẹ̀. Ọlọ́run kórìíra ìpànìyàn, ìgbẹ̀mí ènìyàn. Ọlọ́run ṣe ní kó fàgbùrọ̀ pò. Ṣe irú Ọlọ́run ilé ní wàá command ànábì pé kó lọ pa àyàn? Táyé pé ṣe nǹkan Abraham ti wá before ànábì, tọ́lọ́run lè sọ fún Abraham pé, "Ah Abraham, ah, ní màá méje gbẹ̀mí ọmọ rẹ, gba ẹran." Tọ́lọ́run value èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé Ọlọ́run yẹn ló wá di ayé ànábì ni wàá value èèyàn mọ́? Ní wàá sọ pé ìyá ìwọ ṣe Ọlọ́run lọ́mọ pa ẹ, tí wọn bá ti gbọ́ ohun tí ẹ lọ́mọ pa gbogbo kíní yẹn. Kì ẹ̀mí ò kì sọ̀rọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run pé kéèyàn lọ́mọ pa yẹn, kì sọ̀rọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run fẹ́ risk life ẹ̀ torí pé olórí àpótí gbẹ̀mí àwọn.
Ẹ ṣé ká lọ́pọ̀ fẹ́ risk life Muhammed torí pé ó fẹ́ gbà mí àwọn èèyàn lánìí? Then if you are truly a man of God, dẹ̀bí Ọlọ́run náà pé ya Ọlọ́run, àwọn ibi ìwọ̀n kan mọ́kàn fẹ́ máa pa wá ní mọ́fà àwọn ọmọ ìyá mi náà Islam, mọ́fì mọ́jà fi ẹ̀mí ara wa ṣòfò, bá mi kó sí wọn lọ́kàn. Ẹ Ọlọ́run àdẹ̀ ṣe Ọlọ́run tí mo mẹ́sẹ̀ tó mọ violence yẹn ju ọ̀rọ̀ ó àwọn táyé pé ó yẹ ká question ni Kùránì pé nítòótọ́ bọ̀ ó tún lé lílé tó wá níyẹn ló lé yẹn ló bá yá àwọn Fúlàní Haúsá jẹ́.
Wọ́n sì sọ nù Kùránì pé ànábì tó ń sọ tútù àti kíkí ẹ̀sọ̀ fún yẹn gan.
Ẹ
Kò dúró kọ́.
Kùránì tẹ́yìn tẹ́sán aṣọ pé ó pé ó pé ó pé complete yìí, Ọlọ́run sọ nínú Kùránì pé àti tútù àti kẹ́ àlùkùránì mo sọ kalẹ̀ sọ́kàn ànàbì ni. Ànàbì ìta Ọlọ́run wá sọ gbogbo mí ní àlùkùránì sí lọ́kàn, kò dúró kọ́ lẹ̀. Ẹ̀yà Yorùbá pì ẹ wá ń tòwé mọ̀wé àwọn tó àwọn lẹ́yìn after the death of Muhammad, after years, àwọn after many years, àwọn àbúrò àti wàṣẹ lọ́nkọ́ wọn tó pọ̀, wọn bá láwọn kọ́ sí ara àpáta àlewé ní tiẹ̀ ní kí sí gbogbo ẹ̀ mo fẹ́ lọ lónìí. So àwọn òótọ́ wà tẹ́ ká iron out, but mo mú message yẹn wá, mo mú abẹ́ni pé gbogbo àwọn tó wà ń bẹ́ online follower ni wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ̀ bí tí mo lọ, but àwọn tí ò kì í ṣe follower, wọ́n rò pé ah, mo wo àwọn ìyá Haúsá eléyìí o, wọ́n support wọn ipa Deborah ni o. Yes, ọ̀rọ̀ ẹ̀yẹ mọ̀jẹ̀ kó lọ divert kó lọ sórí. So ẹ wá bí sórí mọ̀mẹ́ yẹn ṣe wá wá ni pé nígbà tí wọ́n pọ̀, nígbà tí wọ́n wà ní kékeré tí wọ́n ò pọ̀, wọ́n kúrò ní Mẹ́kà tí wọ́n ò tí ní followers, wọ́n kúrò ní Mẹ́kà, wọ́n wá Mẹ́dínà. Nígbà tó wá dé Mọ̀dínà, Tí wọ́n ti di pé wọ́n pọ̀, torí pé àwọn náà pọ̀, wọ́n wá ṣe jagun. Ẹ̀rọ ní sísítọ́rí yìí o, wọ́n ṣe apẹ́tòtọ́ ogun lọ́nà fẹ́ kí wọ́n fi yanjú ẹ̀ ni. Nígbà tí wọ́n ojú méjì mẹ́ta lọ, Ọlọ́run ṣe command pé kí wọ́n jagun. Apẹ́ ogun lọ́nà fẹ́ kẹ́sìn ò dúró. Nígbà táwọn jẹ́ méjì mẹ́ta, Ọlọ́run ṣe command pé kí wọ́n tó jagun. Káìpẹ́ táwọn náà wá pọ̀, tó ti wọ́n ti wá jẹ́ majority ni wọ́n á ṣe jagun. So gbogbo policy yẹn, bí Islam ṣe ń lọ nìyẹn. There are many countries táyé pé minority ní Islam bẹ́ẹ̀. Tí Islam bá ti wá lọ minority, tí wọ́n ti wá di majority, wọ́n á fẹ́ impose policy Islam lé ògbóyin lórí. Ó ṣẹlẹ̀ mẹ́rin Turkey. There are many tẹ́ ẹ lọ kọ́ history ẹ làwọn country táyé pé wọn ò ṣe Islamic country tẹ́lẹ̀, táyé pé Christian àwọn ẹ̀yà pọ̀ mbẹ́, táyé gbà tí Islam wá padà kọ̀ǹká wọn, wọ́n padà lo Islam policy. Ní tó ṣẹlẹ̀ ní Haúsá nìyẹn. Táyé ibi tí àwọn ibi tí Islam ò ti jẹ́ majority, bí àwọn Jos, tí sábà fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n sàlẹ̀ gbóná wojú ara wọn. Bọ̀sẹ̀ dá àwọn Sokoto àǹkó tí wọ́n ti gain majority, tí wọ́n ti wá rí Christian kan àbí méjì láàrin wọn, wọ́n fẹ́ kí policy wọn, kí opinion wọn kó yẹ pé táwọn bá ti sọ ló máa kárí. Ẹ wá wò ó sí báyìí, nígbà tá a bá jẹ́ majority, èmi Muslim, ìwọ Muslim, ìwọ Muslim, ẹnìkan wà láàrin wa jẹ́ Christian, àwa sọ wípé ẹnìkan ẹ ó sọ kíníkan nípa ànábì ṣe pé gbogbo wa ti ń believe nínú ẹ̀sìn gbogbo wa, á nìkún lọ pa ni àbí ẹ lọ́ọ́ bá jà, ẹ bẹ́ níyẹn jà tó ipa ti ń believe nínú ẹ̀sìn. Kò rẹ̀ ń ṣe sẹ̀ríà lọ Nàìjíríà. Táìpọ̀ sẹ̀ríà lọ Nàìjíríà láti pé ẹ̀kún lọ pa kún ṣe kíníkan kíníkan ni ìlú táyì ló sẹ̀ríà lọ táyà sọ ma sọ̀rọ̀ kún pa kún pa kún pa kún pa kún pa kún pa kún pa. Gbogbo tó àjọmọ́ kún pípa ẹ bí ẹ mọ̀ kà fún anukura rárá, ẹ mọ̀ kà, ẹ mọ̀ kà fún anukura. Ẹ jagun, ẹ jagun kó tó ka verse 10 lé àwọn olùkọ́ náà, ó ti rí jagun sójú ọ̀nà Ọlọ́run ṣe kíní kan láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ṣe máa fi ogun kiri, something like that, ròyìn ọ̀rọ̀ Ọlọ́run. So ẹ wá ṣàkíyèsí nípa pé mo sọ wípé tí wọ́n ti tí Muslim bá jẹ́ majority, wọ́n fẹ́ máa impose policy wọn léèyàn lórí. The same thing ló ṣẹlẹ̀ nílọrin yẹn, nílọ ní Kwara State. Wọ́n ti fẹ́ máa jẹ́ majority láwọn ibì kan, wọ́n wá sáré fẹ́ mọ́ lo policy wọn léèyàn lórí. Táwọn ti wá rí pé àwọn yẹn takò wọn, wọ́n wá sọ dìjà tí ẹ̀kọ́ rẹ̀ sìn fàjà. Àlàáfíà tá à nílẹ̀ Yorùbá ni wípé, àlàáfíà tá à nílẹ̀ Yorùbá ni wípé mùsùlùmí jẹ́ 50%, Christian jẹ́ 50%, àjọ ń ṣíà ẹ̀. Tí Yorùbá náà bá fi lè sùn kí mùsùlùmí ó jẹ́ bíi 80-90%, ìpànìyàn bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá náà. Ìyẹn dájú, ẹ má wulẹ̀ jiyàn. Reason mo sọ bẹ́ẹ̀ ni, nǹkan kan ṣẹlẹ̀ ládùúgbò mi ní bíi 90s, ní school kan lẹ́yìn bí náà ni. Wọ́n ní kọ́ mọ́lò jáàbù ẹ̀jẹ̀ girls àti community wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lẹ́yìn àmọ̀lẹ́tẹ̀ zone yẹn ni. Wọ́n ní kọ́ mọ́lò jáàbù, ọmọ lò jáàbù. Wọ́n sì lọ mú báwọn tẹ̀ kí lórúkọ ẹ̀ Alice náà, wọ́n yẹ kó pankẹ́ lọ school nìyẹn. Wọ́n ìlú gbọ́ àwọn tíṣà jáde nìyẹn. Wọ́n lọ sí, wọ́n lọ pọ̀ ìjọba ara wọn, sáré control àwọn lọ gbọ́ àwọn tíṣà. Táyé pé wọn ò ní group, táyé pé wọn bí Alice náà, táyé pé wọn ò ní group, ẹ jọ ṣé wọ́n lè sáré kó pankẹ́rẹ́ jọ kó sáré lọ́mọ làwọn tíṣà? But pé wọ́n ti ní group, wọ́n á team up, wọ́n á lọ ní school, wọ́n á lọ làwọn tíṣà. Ẹ rí i pé some part in Kwara State, wọ́n ti mọ ní majority ń bẹ náà ni wọ́n fi sọ pé, ah, ẹ school Baptist school ni, ó yá, ẹ wọ́n ti pe mùsùlùmí kan bí, wọ́n ti pe kan bí, wọ́n ti pe kan bí, ẹ já lọ bẹ̀. Nǹkan kan dẹ̀ tún wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti ń ka Quran tó ní láwọn northerners yẹn, láwọn ọ̀dọ́ Ìlọrin náà, wọ́n ti ń bọ́ sára wọn kọ́ ló sànù wà pẹ̀lú àwọn ọ̀rọ̀ ni. Tí wọ́n ti ń ka Quran, more limited knowledge wọn nípa àwé tẹ̀. Tí wọ́n tún wá kàwé gan, policy Quran ni wọ́n gbé, torí wọ́n ti believe pé kò tí wọ́n kankan tó ju Quran lọ, ní pé gbogbo mọ̀ téèyàn bá ti ní, kéèyàn kó sábẹ́ Quran ni. Gbogbo mọ̀ tó bá ti ní, kó sábẹ́. Wọ́n ti believe kò sí kankan tó ju Quran lọ. Gbogbo mọ̀ tó bá ti ní, lọ kó sí abẹ́ Quran. Quran wà máa ṣe àtọ́nà ẹ̀. So ìgbà tó bá kàwé, tó ní ogun knowledge, ẹ rí i pé gbogbo àwọn afáyẹn, àwọn tó jẹ́ professor ni wọ́n náà, ẹlòmíràn tó mọ̀ sọ̀rọ̀ náà kò sí kí tó jẹ́ professor wọn àkótó tó táyà fẹ́ ṣe ìdájọ́, wọn àmọ́ fi Quran ṣe ìdájọ́. Níwọ̀ tó kàwé, tó mọ what is right and what is wrong, ó àmọ́ ṣe ìdájọ́, ó àmọ́ ṣe ìdájọ́ pẹ̀lú ìwé táwọn Aráàbù kọ. Ó mọ̀ mú ìwé ibi tí wọ́n ti ń lo ṣẹ̀ríà lọ, ó mọ̀ fi ṣèdájọ́ àwa tá a lo ṣẹ̀ríà lọ. Ìwé ibi tí gbogbo ti jẹ́ mùsùlùmí, ó mọ̀ fi ṣèdájọ́ àwa tá a pé ìlàjì mùsùlùmí, ìlàjì oníṣẹ̀ṣe, ìlàjì Kìrìsìtẹ́nì. Ó sì wá jẹ́ pé gbogbo mùsùlùmí tá a fẹ́ yanjú ọ̀rọ̀, á máa mú ní líle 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 líle. Wọ́n àtàrí pé tí mo jù wọ́n tí mo táwọn lọ ni pé irú ilẹ̀ Yorùbá sí ní báyìí, tí mùsùlùmí bá ti jẹ́ majority, jẹ́ bí 80-90%, Wọ́n á fẹ́ kí gbogbo policy wọn kó máa ṣe, kó jẹ́ pé gbogbo policy wọn ló wọn máa ṣe lórí Christian. Tẹ́ wọ́n á fẹ́ kí Christian máa ṣe ní táwọn ń ṣe, which is ìlú tiwa, Christian wà, Muslim wà. Àwọn tó dẹ̀ kórìí ibú ìdé, oníṣẹ̀ṣe náà wà. Àwọn tó dẹ̀ kórìí ibú ìdé làwọn tó kọ́kọ́ dé ńgbà yẹn, nígbà táwọn àti ẹ̀kẹ́rẹ́, làwọn Ahmadiyya. Wọ́n mú policy ọ̀tọ̀ wá ní Islam. Ìgbà tó yá làwọn alùsùn náà wèrè wá dé. Àwọn yẹn ya wèrè gan. Mọ̀kúnlẹ̀ kí ọmọ mọ̀kúnlẹ̀ kí abá rẹ̀ mọ́ gbogbo culture Saudi ẹ tá a sọmọ ní orúkọ Yorùbá mọ̀ pé Adé ṣe kíní kan, Adékúnlé òsìkí fún mi ní Islam ní mọ́ ẹja lé ó kọ wèrè wo ló ń jẹ́ ó kọ́ náà dandan fún mi ní Islam ní mọ́ ẹ lórúkọ táyé pé ànábì gan bá wọn lẹ́nu ẹ̀. Àwọn ìsìtẹ́ pẹ̀lú Islam ní mú yìí, àwọn Abdullahi, orúkọ ìyá, orúkọ ànábì Aminatu kọ ìbàyà ànábì, àwọn ànábì kan bá wọn lẹ́nu orúkọ yìí, kò dẹ̀ change ẹ̀. Wọ́n ti àwọn káàtì wa gbàgbé gbogbo orúkọ yẹn. Àwọn mùsùlùmí ti wá kó àwọn alìsùn náà yẹn, wọ́n ti wá kó àwọn orúkọ kan dé sìn bí kí wọ́n ní fàámù fàkínníkan kìnìkan, àwọn orúkọ táwọn bàbá wa ò jẹ́. Wọ́n ṣàfẹ́ update Islam yẹn fún wa. Ẹ wá mú Islam sú àwọn tó wà nú ẹ̀ gan. Ẹgbẹ́ kan pè mí, ó ní gbà tán sọ̀rọ̀ ọmọ yẹn pa gan yẹn, ó ló láàrin àwọn friend òun, ojú wa ń tí o láti sọ pé Muslim lòun, ó sì tó òun tí wọ́n sì fẹ́ defend ẹ̀. Ó ní torí olùtọ́ lápá àwọn, ó ní àwọn friend mi yẹn, ó láwọn jọ máa wo program mi ni. Ó ní ó láwọn wá wo, ó láwọn wá lọ gbé Quran, àwọn gbogbo àwọn verse tó le tó le tó le tó le tó le yẹn, ó ní àwọn verse tó le tó le yẹn, ó ní òun tí wọ́n lè ṣe defend ẹ̀. Èmi wà ní kẹ́ defend ẹ̀, ní kẹ́ defend ẹ̀. Ṣùgbọ́n tí mo yẹ ká mọ̀ ni pé àwa ń bí ọmọlúwàbí ni wá. Àwọn verse tí ò léwu tó ra dùn yẹn, tó ní ẹni bá gbẹ̀mí kan ẹ̀yìn kan là ó gba gbogbo ayé là ní, ìyẹn làwa fẹ́, ìyẹn ní ẹ máa kà fáwa. Sẹ́ni àwọn tó le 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 yẹ ẹ má kà fún wa. Mo sì gbàdúrà pé pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ Yorùbá lọ́lọ́ Elédùmarè, lọ́lọ́ àwọn tó tẹ̀lé Yorùbá dó, lọ́lọ́ àwọn tó òòṣà tó kọ́kọ́ lọ́lù yìí, Ọlọ́run jẹ́ kí mùsùlùmí jẹ́ majority ilẹ̀ Yorùbá yìí. Tó tí mùsùlùmí bá jẹ́ majority, á ní problem o, á ní problem gan. Tí mùsùlùmí bá jẹ́ majority, pé mùsùlùmí lọ bí 70-80%, á máa ní problem, torí pé mùsùlùmí àwọn súnà yẹn, alùsùnà yẹn, wọ́n fẹ́ máa lo àwọn tó ti lọ gbé new version of Quran wa, bẹ́ẹ̀ ni pé wọ́n ti lọ ka Quran mi tó yàtọ̀ sí tiwa. Wọ́n fẹ́ máa lo policy Saudi yẹn tán. Wọ́n fẹ́ máa lo policy Saudi níbi tá àti lo sẹ̀ríà lọ. Wáyé tẹ́fì máa lo policy ibi tá àti lo sẹ̀ríà lọ, níbi tá àti lo sẹ̀ríà lọ? Ẹ lọ gbogbo àwọn Arab country, ẹ lọ gbogbo wọn náà. Àwọn sọ wípé wọ́n wá gbogbo ẹ̀sìn tó wà peaceful. Gbogbo àgbáyé ti rí kínní, wọ́n á lọ wá gbogbo ẹ̀sìn tó wà peaceful, wọ́n wà rí Islam láàrin wọn. Wọ́n fi Hinduism sí number 1, wọ́n fi Christianity sí number 2, wọ́n lọ fi Islam sí number 9. Èyí tó wá kọ Islam tí orúkọ ẹ̀ jẹ́ peace gangan, tó èyí tó ń jẹ́ peace gangan, wọ́n á lọ fi sí number 9. Ṣé èmi àtàlọ́ Ọlọ́run ló kò yín? Wọ́n ti gbogbo Islamic country.
Ìwọ náà tẹ̀sí Google fún rẹ.
Ah, wọ́n ti gbogbo Islamic country bí ẹni pé àwa peaceful. Wọ́n náà wàá tẹ̀sí Google, wà fàṣà wà lágídí, tẹ̀sí Google kó lọ most peaceful religion in the world. Why tó fi wá jẹ́ pé mo máa sọ program yẹn pé táwọn sọ pé àwọn Haúsá ń jà, wọ́n ní àwọn àwa Yorùbá tá a jẹ́ ọmọlúwàbí, tá a jẹ́ mùsùlùmí, àwa ni àwọn yẹn ò kì í ṣe muslim gidi. Wọ́n àti fi jẹ́ pé a ní wọn ò kì í ṣe muslim la máa ń lò, àṣẹ pé wọn ò kì í ṣe bóyá Christian gidi, àyíká ní bóyá wọn ò kì í ṣe kíníkan gidi tẹ́kẹ́, àbí wọn ò kì í ṣe aláwo gidi tẹ́kẹ́. Tí wọ́n fẹ́ qualify wọn náà, muslim yẹn náà wọ́n ti qualify wọn pé àwọn Haúsá yẹn, wọn ò kì í ṣe muslim gidi. Pàtàkì pé dáṣẹ́ muslim náà ni wọ́n ń lò. Gbogbo wọn tẹ́ ká ṣàkíyèsí náà, àpọ̀lọpọ̀ àrògbé àtà Ọlọ́run ẹ òun takò irọ́ o. Mi sọ báyẹn pa Deborah o, ẹ ń pa Deborah, gbogbo nǹkan àtàwọn òkùnkùn fọnáfọ́sù tó yẹ pé wá tápẹ́lẹ̀ Yorùbá ń bí ni wọ́n á yẹ kí wọ́n jẹ́ àfihàn kan ṣe wọ́n. Irú òkú ọmọ yẹ kéèyàn òro, òkúta yẹ kéèyàn òro ni, kò nídìí pé ẹsẹ̀ mọ́ sípè fún wọn. Gbogbo wọn pátá àárò èyàn kàn gbàdá lọ́mọ lọ ni, èyàn gbé lọ, èyàn gbàdá lọ, èyàn gbébọn lé lọ, yóò mọ wọlé pa gbogbo wọn lẹ́yọ̀ ọ̀kan ni. Gbogbo tẹ́lẹ̀ wa kó ń díẹ̀ ni, gbogbo tẹ́lẹ̀ wa kó ń díẹ̀ ni. Ẹ̀kẹ́nìkan náà ṣé bí mo tẹ̀lé àwọn àfa àkàtì ẹ̀lẹ́rí wọn làwọn fẹ́ pata lọ́lọ́run, làwọn fẹ́ pa mí, ẹ̀yẹ mọ̀ bọ̀. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ lágídí, gbogbo agídí yín ẹ̀yẹ ṣé wàá lò nílẹ̀ Yorùbá ń bí tẹ́pẹ́ ọ̀dọ̀ Ìlọrin tẹ́ ti ní majority, tẹ́lí pẹ́ ti ní followers tó pọ̀, lẹ́sẹ̀ mọ́ lo àwọn policy yẹn. Ẹ̀yẹ ṣé wàá lò lọ́dọ̀ yín Ọ̀yọ́, Lagos, Ọ̀yọ́ lọ́yọ̀ sàbíkẹ́ lórí Lagos State, kẹwàá wò bóyá wọ́n fi mú yín dán àbí wọ́n ní fi mú yín dán ni. Táyé pé Ìlọrin tẹ́lí pé Kwara State, tẹ́lí pé ọ̀dọ̀ ìpẹ́sẹ̀ ní majority lẹ́sìn lọ àwọn òfin yẹn. Kùránì pé ó tún lé àwọn verse tó tutù yẹn, àwọn ọmọlúwàbí là ń lò. Verse tó tutù bẹ́ẹ̀ tó jẹ́ tọmọlúwàbí, òun làwa ń lò, òun làwọn akégbàgbọ́dọ̀ fi ń sọ̀rọ̀ pé ẹ àwọn tọmọlúwàbí ni. Àwọn tó kógbó sẹ́sẹ̀ náà wà ń bẹ̀, ọjà tó kógbó ọrùn, tó kógbó sára, táyé pé kò yẹ kó mọ̀ ká fọmọlúwàbí.
Àwọn verse gbàtà ń jagun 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 ni. Àwọn ẹ̀dá ti complete pé ẹ̀dá ti parọ́ fún gbogbo tipẹ́tipẹ́ pé Quran ìwé tó complete ni, kò yí tó complete tó láyé. Àwọn ẹ̀dá bí pé complete mọ́ òkú táwọn bá pè wọ́n pẹ̀lú ọmọlúwàbí tí wọ́n bá gbọ́. Ọlọ́run ní ká tún jagun nínú ẹ̀sìn, ó dàgbà sí ẹ̀sìn pẹ̀lú àtúnjí kún pẹ̀lú ẹ̀mí yín, ẹ̀ tún jagun pẹ̀lú ẹ̀mí. Tí ìbá jagun pẹ̀lú ẹ̀mí sọ́wọ́ lè ṣé ẹnu lè yóò fi jagun ẹ̀mí ni. Wọ́n tà ń sọ nìyẹn kí bí a mọ̀ sọ bọ́ọ̀sì mọ́ ìpàdé ìbúra o gbé tó bá pa apọ̀lẹ̀ filẹ̀ fáwa ni àwọn ògbé òkúta àrò tá a gbé nǹkan lé lọ, gbogbo ní ọ̀padànù kí gómìnà wà nù wọn, kí gómìnà wà nù wọn yóò pa. Ṣé gbogbo ń tẹ́lẹ̀ wá kó ní ẹni? Àwọn bá sí ẹ má jẹ́ kí n lo waste time ẹ̀yìn ẹ̀ jáde. I love private, I like program, ẹ bá like, ẹ bá love, ẹ bá share, love like share, ẹ bá love like share, love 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 like share. Gbogbo ọ̀rọ̀ tẹ́mi sọ, àwọn Haúsá tẹ̀ ń sọ yìí, àwọn Fúlàní olórí búkú ọmọ ni wọ́n. Kó sókí social media tó dé, social media ló tà sí wọn náà. Wọn ò ṣẹ̀kí pààyàn bẹ́ẹ̀, ẹ̀ wọn ò ṣẹ̀kí pààyàn bẹ́ẹ̀, wọ́n pààyàn l'Àbújá. Even mùsùlùmí ibẹ̀ yẹn, wọ́n tún takò mùsùlùmí tí bí wọn ò lè gbà kí mùsùlùmí Yorùbá kírun lórí àwọn, torí wọ́n rí pé àwọn àwa ò jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lẹ́mí wa. Wọ́n sì sọ pé ànábì ní pé Ọlọ́run sọ pé ká jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú owó àtẹ̀mí. Àwọn náà wọ́n rí pé àwọn ò jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ẹ̀mí wa, wọ́n rí pé àìsè mùsùlùmí gidi. Nígbà tí Central Muslim Imam Central Mosque Abuja, nígbà tó kan Muslim, wọ́n pín Central Mosque yẹn sí méjì. Wọ́n láwọn ò lè kírun lẹ́yìn Yorùbá. Wọ́n ní bẹ́ẹ̀rì bí bẹ́ẹ̀rì bí àbíkí náà pẹ́ Yorùbá. So ọmọlúwàbí là wa, àwọn èsì náà mùsùlùmí ní tí mo sọ tí a fẹ́ sọ fún kẹ, ìran ọmọlúwàbí ni wá, àìsí náà Saudi. Ìran ọmọlúwàbí, ìran ọmọlúwàbí ni wá. Gbogbo àwọn afáàlẹ̀ Yorùbá tó bá wá mú ọmọlúwàbí dání, á support wọn. Wọ́n sọ pé bóyá ọmọ sọ pé Akégbà Gold àtàfà Akeem yẹn, ẹ rí i pé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ yàtọ̀. Ọmọlúwàbí Yorùbá níyàn lára wọn. Ìwà tán wù yẹn kẹ̀kẹ́ Kùránì ló kọ́ wọn. Ẹ má parọ́ fún mi, kìí ṣe Kùránì ló kọ́ wọn, abínibí tí wọ́n ní. Ó ti wà nú DNA wọn, ó ti wà nú DNA ọmọlúwàbí. Akégbà Gold ọmọlúwàbí ni, àfa Akeem yẹn ó ti wà nú DNA ọmọlúwàbí ni. Ìwà ìwọ́wọ́ àwọn bàbá rẹ̀ ni, kìí ṣe ìran Saudi. Akégbà Gold ṣe ìran Saudi, ọmọ Yorùbá ni wọ́n. Ó ti wà nú DNA wọn, ọmọlúwàbí ni wọ́n. Ó ti wà nú DNA tèmi náà, ọmọlúwàbí ni mí.
Ìpànìyàn tako DNA tiwa.
Ìpànìyàn tako DNA wa, ó tako àlàáfíà tiwa, ìpànìyàn tako wa ránrán níta sọ nìyẹn.
Kó tó mú Kùránì àti Báíbù wa, ìpànìyàn tako DNA tiwa, àwa ti mọ̀.
Mo lè wá pé ẹ̀yin Akégbà Gold àti gbogbo yín, mo wá pé ìsàkíyèsí kẹ lónìí. Ẹ sáré pé ìsàkíyèsí kẹ kí tó kò lórí fídíò. Àkíyèsí mo fẹ́ pè yín sí ni wípé nígbà tí máa nǹkan àwọn méjì ni ẹ ti mọ̀ wọ́n, wọ́n wá ṣe compilation ní Islam, wọ́n jáde Jésù jáde máa yẹn náà wọlé fúra kínní orí ọjà yóò ní Jésù, wọ́n ní bàbá kan ló bí, wọ́n ní kíní kan ló bí, wọ́n á ní kí wàá ní Jésù. Àwọn ọmọ yóò sọ pé ọmọ àlè. Quran verse ló sọ pé ẹ má bú òjìṣẹ́ wọn torí àwọn náà ní bójìṣẹ́ tí yín. Tipẹ́tipẹ́ làwọn ake àwọn méjì yìí ẹ ti mọ̀ wọ́n, àwọn Lagos boy, ìkan Lagos boy, ìkejì ó ń tàì. Àwọn followers yóò dàrú, wọ́n dárúkọ wọn sí mi fẹ́ dárúkọ wọn. Àwọn méjèèjì tó wọ́n sọ pé Jésù ọmọ àlè ni, kó wà ní verse Quran pé ẹ má bú òjìṣẹ́ wọn káwọn náà bá bú òjíṣẹ́ yín, ẹ má bú tán gbàgbọ́ nú ẹ̀ káwọn náà bá bú tí ẹ gbàgbọ́ nú ẹ̀.
Wọ́n dẹ̀ ń bú Ògún, wọ́n ń bú Ṣàngó.
Ẹ tipẹ́tipẹ́ Ẹ tipẹ́tipẹ́ lẹ ti ń bú Ògún, lẹ ti ń bú Ṣàngó, lẹ ti ń bú gbogbo wọn, lẹ ti ń bú Ọ̀rúnmìlà, bẹ́ẹ̀ lẹ ti ń bú Kìrìsìtẹ́nì.
Òrìṣà wọn ní.
Ẹ jáde sí gbangba, àwọn àfa yòókù yín, àwọn àfa yòókù ńlẹ̀ Yorùbá, wọ́n rí pẹ́ẹ́nì tómi sálàáfíà Yorùbá. Ẹ jáde sí gbangba, Kìrìsìtẹ́nì kó wá gba kíní kan ní ìsìn, ẹni tí wàá ti gba kíní kan, ẹ ẹ Allah sọ pé ẹni tí ò bá ti kírun. Ṣé bí ìyá kan sọ fún mi, ṣé mo sọ ọmọ sọ̀rọ̀ yẹn fún ẹ? Ìyá yẹn pè mí, ó ní ó láàfà yẹn, ó lòun máa ó lòun ló máa pẹn ọdún ẹ tó wá ti fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, òun lòó fún ní owó bẹ̀rẹ̀ àwẹ̀. Ó wá jáde wá pé ẹni tí ò bá ti kírun, ẹ ẹ tí ò bá ti ṣe Islam, iná ni ó wọ̀. Ìyá yẹn wá sọ pé ah, ipe wa ń pọ́n kèfèrí, òun jókòó sí lẹ́kṣọ̀ ẹ, ṣé o fẹ́ gbóhùn sí mùsùlùmí àbí kí ló fẹ́ sọ, kí ló ń tẹ̀ láti ṣe? Ṣé mi ò nífẹ̀ẹ́ Ọlọ́run lára rẹ ni mò ń fún ọ lówó bẹ̀rẹ̀ àwẹ̀? Mi ò nífẹ̀ẹ́ Ọlọ́run lára rẹ ni mò ń ra àgbò fún ọ? Tí ìfẹ́ wo ni ó jó ó tó ogbón tí mo ṣe fún ẹ yìí? Ẹ wọn làwọn akadìfù ìfẹ́ jágọ ni. Ìfẹ́ wo ló tó ogbón tí mo ṣe fún ẹ yìí? Ìyá yẹn máa sọ pé ìfẹ́ wo ló tó ogbón tí mo ṣe fún ẹ yìí? Tí a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, máa fún ẹ lówó, máa fún ẹ lóúnjẹ tí tẹ́ fi bẹ̀rẹ̀ àwẹ̀. Tí a fẹ́ gbé ìgbàlejò, máa dàgbò fún ẹ. Wọ́n ṣe lecture wọ́n pẹ́ ẹ tí bá ti kírun ẹ yóò wọ̀ náà ni. Tí bá ti gbà bóò lè yóò sọ pé tí bá ti kírun wọ̀ náà, ṣe bóò lè kó irú rẹ̀ sí wa lórí pé tí bá kírun wọ̀ náà, bóò sì kó irú wáyé sí wa lórí.
Kó a máa bá mu Christian gbé kẹ́ẹ̀dì máa lò ibi iṣẹ́ bá Nàìjíríà, ó di Christian lọ́rẹ̀, ó di Muslim lọ́rẹ̀, ó di ẹni tí èsì ìṣẹ̀ṣe lọ́rẹ̀. Kó o wá gbé wá pẹ̀lú ìròrí tiẹ̀, pẹ̀lú dọ́tún pa fún ọ̀nù ẹ̀sìn tiẹ̀ pé ẹ̀ tí o bá ti kírun yé mọ̀ wọ́n náà, ẹ̀yin kí ni ẹ̀ mọ̀ kírun bẹ́ẹ̀ bá kí ni ẹ̀ mọ̀ wọ́n náà. Ṣé Ọlọ́run ìkà tó fẹ́ ròyìn fún wọn nìyẹn? Sọlọ́run kà tó fẹ́ ròyìn fún wọn nìyẹn? Quran verse tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ti bá ń tú dé Quran 6 verse 108. Tí verse tí mo sọ wípé ó ní pé ẹ má bú òjíṣẹ́ wọn, káwọn mọ̀ bú tí Quran 6 verse 108, ẹ bá mi kà á.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè lẹ́yìn Allah.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n pè lẹ́yìn Allah.
Kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah ní ti àbòsí àti àìnímọ̀.
So káwọn àbọ̀rìṣà náà má bàa bú Allah ní ti àbòsí àti àìnímọ̀. Ẹ má bú àwọn òrìṣà wọn, ẹ má bú àwọn òrìṣà wọn. Ṣe ẹ bá àtìgbà táwọn Jamiu Adégún wà, gbogbo àwọn kinní tí ogun wọn tí wọ́n ti ń bú àwọn Ṣàngó, Ọ̀rúnmìlà, tí wọ́n ń bú Kìrìsìtẹ́nì, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ànábì ní ẹ má bú àwọn òrìṣà wọn. Káwọn ẹ Ọlọ́run ní ẹ má bú àwọn òrìṣà wọn. Àti Saheed Shittu, ẹ wù àwọn Saheed Shittu ṣépè fógun, ṣépè fọ́rúnmìlà, ṣépè gbogbo ẹ̀. Kúrò àlàǹkà yìí mọ̀ kọ́. Ọlọ́run sọ pé ẹ má bú àwọn òrìṣà wọn, káwọn òrìṣà tí wọn, káwọn tí wọn náà bá bú àwọn tí yín tàbí sọ̀rọ̀ sí Allah yín, ẹ má bú wọn kí wọ́n má bú yín. Ẹ bá ń tún kàn Quran 6 verse kí nìyẹn? Verse 108. Ẹ bá mi tún verse yẹn kankan, ẹ̀wọ̀n yóò gbọ́ dáadáa. Ẹ bí wọ́n wọnú Quran.
Ẹ má ṣe bú àwọn òrìṣà wọn pé ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè lẹ́yìn Allah, kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah ní ti àbòsí àti àìmọ̀.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè tẹ́ ẹ bálẹ̀ tí wọ́n ń pè yàtọ̀ sí Allah, káwọn abọ̀rìṣà náà má bàa bú Allah yín nípa lọ́nà àbòsí tàbá ìmọ̀. Ṣé bí Quran làkà yìí, Quran 6 verse 108, ṣé Quran làkà yẹ ẹ wà? So àwọn people yìí, wọn àwọn tá a fẹ́ ṣàtúnṣe, àwọn mùsùlùmí wọ́n wá ń ká àwọn èèyàn sí wa, wọ́n pọ́sì má dà àwọn èèyàn sí wa. Ẹ̀mí tí wọ́n ṣàtúnṣe, àwọn mùsùlùmí kọ́ wọ́n pọ́sì má di àwọn mùsùlùmí, wọ́n pọ́sì má di àwọn èèyàn sí mi pé ìsọkúsọ ọ̀bọ̀n yẹn sọ. Ìgbà táwọn Jamiu Adégún wà, tí mùsùlùmí àti wà bí kan, mùsùlùmí fẹ́ kí gbogbo ayé jẹ́ mùsùlùmí. Kí ló dé? Tó bá sọ pé òun fẹ́ wọ náà jẹ́ yóò lọ wọ náà sí ẹ̀rọ ni kò pàṣẹ kó mọ̀ wọ náà ni. Ẹ kókó ẹ verse yẹn mọ̀ kó verse yẹn pọ̀. Ẹ bá mi tún verse yẹn kà láti bẹ̀rẹ̀ mọ̀ kó verse yẹn pọ̀.
Ẹ má ṣe bú Quran 6 verse
Kó Quran 6 verse 108, ẹ kà.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè lẹ́yìn Allah, kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah ní àbòsí àti àìmọ̀.
àìmọ̀ àbí Àbòsí, bẹ́ẹ̀ ni.
Báyẹn ni a ti ṣe iṣẹ́ ìjọ kọ̀ọ̀kan ní ọ̀ṣọ́ fún wọn. Lẹ́yìn náà, ọ̀dọ̀ Olúwa wọn ní ibùpadà sí wọn.
Ṣé ń gbọ́?
Nítorí náà, ó máa fún wọn ní ìró ohun tí wọ́n máa ń ṣe níṣẹ́.
Ṣé ń gbọ́? Ó lọ́dọ̀ Olúwa tiwọn náà ní bùkọ́lá sí tiwọn, kì í sọ́dọ̀ aláwù tiẹ̀. Kò sẹ́yìn bó mọ̀ lọ aláwù mẹ́yẹ. Ọ̀dọ̀ Olúwa tiwọn náà ní ibùpadà sí wọn, ó náà ní ó sì fún wọn ní gbogbo nírò pa táwọn náà ṣe é ṣe. Kò sọ pé Ìsìláàmù, kò sọ pé mùsùlùmí nìkan lọ́nà. Kí bùlẹ̀ yẹn àfa ìtìwá adé ìgbà àwọn tẹ̀mọ́ ká iná ẹ ò kínu ọ̀wọ̀ náà ò ṣe kíní kan ò ṣe Ìsìláàmù. Ń bọ̀dẹ̀ sí mọ́ rí àwọn ìtẹ̀ nǹka yìí ẹ bá sọ fún mi bẹ̀rẹ̀ sí rí. So àwa sọ pé ó yá, ẹ kí la lè ṣe? Ẹ jẹ́ àmọ́ wọ̀ dáadáa. Ó wà ní Suratu Maida yẹn ṣe Quran chapter 5 verse 48, tó ní pé ẹ mọ̀ gbọ́dọ̀ ojú ara yìí níbi iṣẹ́ rí, ẹ mọ̀ wọ̀ dáadáa. Bọ̀dá mi Ọláwùmí Rájí, wọ́n ní humanity before religion. Ìwọ ọmọlúwàbí yẹ gángan gángan, ìyẹn gángan lẹ́sìn Ọlọ́run, ìyẹn gángan lẹ́sìn Ọlọ́run. Ó yá, tó bá kọ́ mọ́ṣáláṣí fọlọ́run, sọ́lọ́ ní kírun ní mọ́ṣáláṣí ni. Gbé kọ́sọ̀sì fọlọ́run, sọ́lọ́ ní kírun bẹ́ẹ̀ ni. Bó bá ṣe kéde kan kìkì, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ kọ́ni ẹ̀kọ́ sọ́lọ́run sọ́wọ́n bóyá tí ń yọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ tí wà bẹ̀rù yóò lè bẹ̀rù Ọlọ́run nínú kó o sí dáadáa fún yàn. Lọ́lọ́run ti mọ bùkún fún wọn náà, lọ́lọ́run nífẹ̀ẹ́ Ọlọ́run ó ti wà lọ́kàn tiẹ̀ náà. Níbẹ̀ Ọlọ́run nínú kó o mọ̀ ṣe dáadáa fún yàn ni kó o kò sí dáadáa tó fẹ́ ṣe fọ́lọ́run, èèyàn ló ṣe dáadáa fún. Bọ́tà àwọn tí wá àwọn mùsùlùmí, wọ́n fẹ́ máa ṣàfẹ́ Ọlọ́run bí kò wọ́n pé ah, ẹlòmíì yóò ti lọ dẹ́bọrú bí ń gbòòrò, yóò ti ṣẹ̀ṣẹ̀ oríṣiríṣi, yóò kẹ́ tí wàá ti kọ́ mọ́ṣáláṣí, ọ̀rọ̀ tí wàá ti kọ́ mọ́ṣáláṣí fún táwọn yẹn bá ti ń kírun bẹ́ẹ̀, Ọlọ́run forí jì mí. Àlọ́mọ mùsùlùmí, àlọ́mọ wà burúkú, wọ́n lọ pààyàn, wọ́n lọ pààyàn, wọ́n lọ pa Deborah sọlọ lọ́rùn wípé ajagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ẹ̀mí wa ni. Ẹ Deborah, ẹ ṣe dáadáa sí kọ́lọ́ wa blessing lórí pẹ́ ṣe dáadáa sí, ẹ wá lọ pa kọ́lọ́ wa máa ṣe kẹsàkẹsà fún yàbí. Ẹ jẹ́ lórí búkú yà lọ́nà ọ̀run. Ẹ rí ẹ̀yin tẹ́ pa Deborah, ẹ jẹ́ lórí búkú yà lọ́nà ọ̀run. Àmọ́ Haúsá ò tiẹ̀ láyé náà tẹ́lẹ̀, ẹ̀ láyé gan, ẹ̀ lé lọ́run. Ẹ̀yin táyé yín ò dá, ọ̀run yín ò lè dá.
Ayé Haúsá ò dá, Fúlàní gbogbo yín, ayé yín ò dá, ọ̀run yín ò lè dá. Pẹ̀lú bó olórí búkútà wì, ayé yín ò dá, ọ̀run yín ò lè dá. Ní táwọn sọ ni, ẹ jẹ́ ká wú ọmọlúwàbí. Ẹ má jẹ́ ká máa ṣe bíi, ẹ má jẹ́ ká máa ṣe ìwọ ọmọlúwàbí. Ẹ má jẹ́ ká sọ pé ẹ Ọlọ́run ò fẹ́ kí gbogbo ayé ó ṣẹ̀sìn kan náà, kò fẹ́ kí gbogbo ayé ó ní belief kan náà. Ó dẹ̀ fún kálukú lágbára nílẹ̀ rẹ̀. Ó fáwọn òrìṣà tí wọ́n lágbára lẹ́ẹ̀bí, ó fáwọn Ṣàngó fún gbogbo lágbára. Ìgbà Jamiu Adégúnwà àyàfi gbòdé tó yẹ kẹyà Ṣàngó lórí búkú òní, ọ̀run mi lórí búkú sọ́lọ́run tiẹ̀ nìyẹn. Sí Mọ̀mọ́dù lọ́lọ́run tiẹ̀ náà? Àbí ó ní ẹ ṣé Ṣàngó lọ́lọ́run tiẹ̀? Ṣé Ògún lọ́lọ́run tiẹ̀? Sọ́lọ́run lọ́lọ́run tiẹ̀? Ṣé Mọ̀mọ́dù lọ́lọ́run tiẹ̀ náà? Torí ó ní Kùránì, Kùránì 6 verse 5 èsì sọ yẹn pé ẹ má bú òṣìṣà wọn, ẹ má bú káwọn onímọ̀ bá bú ti yín náà, ẹ má bú Jésù wọn. Ìgbìyànjú wò lẹ́yìn àáfàá ti ṣe lórí àwọn akadi panko tí wọ́n ń jáde, tí wọ́n ń bú òrìṣà, tí wọ́n ń bú Jésù, tí wọ́n ṣe gbọ́ ìgbìyànjú wò lẹ́yìn ṣe lórí ẹ̀ lẹ́yìn ẹ̀yin àáfàá tẹ́ pé ilẹ̀ Yorùbá peace, ẹ̀ wá peace, ẹ̀ wá peace, ẹ̀ wá peace? Nígbà tí àwọn people yìí tẹ́ ń tako peace, tẹ̀sí mọ̀ pé ó wà ní Kùránì pé kó má bú òrìṣà, kó má bú Ọlọ́run wọn, kó má bú Jésù wọn, tẹ̀sí mọ̀ pé ó wà ní Kùránì, ẹ̀yin àáfàá tẹ́ wá ṣe lọ́wọ́ àlè jẹ́ kan nìkan ni. Ìgbìyànjú wo lẹ ti ṣe sí àwọn people yìí pé kó mọ́ domi sálàfíà lù? Sí àdìpẹ́ domi sálàfíà lù ni? Ìgbìyànjú wo lẹ́yìn lẹ ti ṣe? Tára wọn bá sọ láì náà, wọ́n pè kan ní tẹ́lifíṣà àbí nìkan tó náà bá sọ láì náà ní ìmọ̀ sọ lẹ́nu. Ìgbìyànjú rẹ ti ṣe sáwọn mùsùlùmí ẹgbẹ́ yín tó ń da àlàáfíà lù láàmú nílẹ̀ Yorùbá yìí? Ìgbìyànjú rẹ ti ṣe sí, ìgbìyànjú rẹ ti ṣe sí. Ìgbà tó bá sọ lọ́wọ́ jáde, àwọn àfa, àwọn Muslim association, wọ́n organize ara wọn lọ gbé fáàsì náà. Òun náà kọ́ nìkan ó ṣe olú ẹlẹ́yà. Àwọn Muslim association wọ́n ní ẹ àwọn ńlá wọn ní kó sọ̀rọ̀ ẹ green card nìkan. Fáàsì wa pé èèyàn ọmọ Fẹ́mi Fálànà, ó wá sọ fún wọn pé ẹ jẹ́ ká pàdé kóòtù. Wọn ò yọjú kóòtù. Ọdúnládé fi ó ṣe ẹlẹ́yà kìsẹ́ ẹlẹ́yà gẹ́gẹ́ sí fíìmù, ó ṣe ẹlẹ́yà bẹ́ẹ̀, ó ṣe kíni bẹ́ẹ̀, ẹ mọ̀ fẹ́ni gbẹ́lẹ́ àti wa o, ẹ̀kú táwọn ya ti wá wọ̀kú kíníkan kíníkan kíníkan. Ó jẹ́ pé ẹ̀yin lẹ́yìn mọ́ fẹ́ mọ́ dá wàhálà lẹ̀. Ó jẹ́ pé mùsùlùmí fẹ́ mọ́ dá wàhálà lẹ̀ ní Yorùbá. Ẹ sọ̀rọ̀ wàhálà bẹ́ẹ̀ tí Kìrìsìtẹ́nì ti dálẹ̀. Kìrìsìtẹ́nì náà tí wọ́n lọ kí àwọn oní tí wọ́n lọ, àwọn náà oníṣẹ́ ìṣàṣẹ́ náà oní tí wọ́n gbé àwọn oní tí wọ́n lọ, but wọ́n àtẹ́ pé ẹnu ẹ̀sán láfa lára fọ́ọ̀kẹ́ mùsùlùmí. Mo kò sẹ́ni tán bí dáa kó lọ wájú mọ́ṣáláṣí káwọn jẹ̀mú wá jáde kó àníyàn aláwo tẹ̀sìn wèrè ni, mòó tẹ̀sìn olórí búkú ni, yóò jìyà kó ń bẹ̀ ni. Kí wọ́n tó bí dáa kó lọ wọn kó sọ, yóò jìyà kó ń bẹ̀ ni. But tó bá lọ wájú ṣọ́ọ̀ṣì tó bá sọ, wọ́n kàn mọ́ wọ́ ni, wọ́n jẹ́ mọ́ níyà bàbá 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 fi mọ̀nà tó yẹ pé kò yẹ nìkan nìkan tó yẹ pé gbogbo ibi tó dùn ní tó yóò jíṣẹ́ tí wọ́n sọ làwọn máa ń kà. Gbogbo ibi tó lé yẹn àwọn èèyàn kà, àwọn Adépọ̀jù, àwọn onímọ̀ kà, wọ́n mọ Báìbù ju Kùránì lọ. Bí ẹ lè ka fásitì àdìlẹ̀, wọ́n mọ Báìbù ju Kùránì lọ. Ọ̀dọ́ wo sí àdìpá àwọn kìnìún ìtakò fẹ́ ni? Ẹ jẹ́ ká ló fẹ́ ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ó ti pẹ́ tí mo ti ń sọ àgbà tíjà lọ́rin ti ṣẹlẹ̀. Mo ti àwọn tó tẹ̀lé tẹ̀lé ta lọ́lọ́run tipẹ́tipẹ́, wọ́n mọ̀ kúta lọ́lọ́run ìfẹ́ ló gbé dání, wọ́n mọ̀ pọ́fẹ́ mo gbé dání. Bọ̀ àwọn new followers ló pé kí ni ọ̀bọ̀n yìí sọ yìí? Kò sí èèyàn tó tó fẹ́. Bọ̀dá mi Ọláwùmí Rájí ẹ́ àtakò ẹ̀sìn, ẹ̀ wọ́n àtakò ẹ̀sìn. Kí ló kẹ́ pẹ̀lú ẹ̀sìn tí kí ló kẹ́ ẹ̀sìn tí tó wá lẹ́nu tó wá sọ pé òun ò bẹ̀sẹ̀ sí ẹ̀ ṣé bí wọ́n lòún lé ọ̀run, ó sì lóun ò lé ọ̀run, ayé lòun lé tẹ̀fílẹ̀ náà ẹ olóhùn ọ̀sẹ̀ kìnìkan nìkan àpò fẹ́ wọ náà ni. Ṣé bí ìwọ sí ìwọ tí mo kálù jẹ́ náà ni wọ́n lọ fún lẹ́kọ̀ọ́ mọ́ wọnú náà lára, ó sì lè mọ pàṣẹ kó mọ́ wọnú náà, àbí ẹ ní dáhùn yà ẹ̀yin gbogbo ẹ̀yin olùfẹ́ ta lọ́lọ́ ó ní ẹ ṣe ọlọ́wẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá gun lórí ètò yẹn ṣe ìfẹ́ Bọ́láwùmí Rájí, ìfẹ́ ni o, kò sí nǹkan kan. Ẹ ṣe sáré káwọn fọlọ́wà babaláwo èjòdì Ayọ̀adé, Ayọ̀adé, Ayọ̀délé, Peter Olùgbàdé Adélẹ́yẹ, gbogbo yín mọ̀ kí o. Ẹ ṣe, ẹ máa lọ program, ẹ máa like, ẹ máa share, ẹ share program yẹn dànù, ẹ share ìdànù. Gbogbo yín mo appreciate, gbogbo yín mo rí. Onífàdé Ọláwálé Táíwò, John Akíntúnúbi, Afọlábí Ayọ̀dèjì Abidec, gbogbo yín mo rí, ẹ̀ ní dáàmú. Ẹ máa share program yẹn, máa love, ẹ máa like ẹ. Oyè Bámijí Owólabí, Ọládìjọ Ọpẹ́yẹmí, títí láyà Akéwìsọlá, gbogbo yín mo rí, ẹ̀ ní dáàmú.